Tẹ́gbẹ́ APC bá tún fi wọlé sípò ààrẹ, ìyà ò tí ì sú ọmọ Nàìjíríà nìyẹn, Sowore ló sọ bẹ́ẹ̀. Olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú African Action Congress (AAC), Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore ní àyẹ̀wò gbọ́dọ̀ wáyé nípa ìdí táwọn ọmọ Nàìjíríà fi fẹ́ràn ìjìyà tí ìlàálàṣí sì fi tẹ́ wọn lọ́rùn tó bá fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni wọ́n tún dìbò wọn fún nínú ètò ìdìbò gbogbogbò ọdún yìí. Sowore sọ̀rọ̀ yìí nínú ìjíròrò àjókòó-yí-tábìlì-po kan tíwèé ìròyìn Punch ṣe lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 12 oṣù kínní ọdún yìí. Ọkùnrin tí ò fìkan pé méjì ọ̀hún fèsì nígbà tí wọ́n bi í léèrè bóyá ó máa yà á lẹ́nu tí wọ́n bá kéde APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó yege ìbò 2023. Ó ní ó máa yà mí lẹ́nu o, á jọ mí lójú pẹ̀lú. Tó bá sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣàtúpalẹ̀ nǹkan méjì. Àkọ́kọ́ ni bóyá ètò ìdìbò náà perégedé tí kò ní òjòòrò àti ayédèrú èsì ìdìbò nínú, torí tó bá dọ̀rọ̀ ká fi èsì ìdìbò àgbélẹ̀rọ jáwé olúborí, APC mọ̀ nípa ẹ̀ dáadáa, bí ikún lóko ẹ̀pà nìyẹn jẹ́ fún wọn. Ẹgbẹ́ òṣèlú tára ẹ̀ ò mọ́ ni wọ́n. Bí People's Democratic Party (PDP) sì ṣe rí náà nìyẹn nígbà táwọn náà wà lórí àlééfà, wọn ò yàtọ̀. Nǹkan kejì tá a gbọ́dọ̀ yẹ̀wò tí APC bá tún fi wọlé ni pé a ní láti ṣàyẹ̀wò àwọn ọmọ Nàìjíríà dáadáa, ká wo nǹkan tó mú kó ṣòro fún wọn láti kọ̀yà àti ìdí tí ìyà fi bá wa lára mu tó bẹ́ẹ̀ tí ìpọ́njú àti òṣì kì í fi sú wa. Torí ó dá mi lójú pé tí APC bá tún fi gorí àlééfà, kékeré ni èyí tá a là kọjá máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ohun tó máa ṣẹlẹ̀. Bó bá wá jẹ́ pé ìyà ò tí ì sú wa ló kù o. Ní ti ọ̀rọ̀ tí alága ètò ìdìbò sọ láìpẹ́ yìí pé ó ṣeé ṣe kí wọ́n wọ́gi lé ètò ìdìbò tàbí kí wọ́n sún síwájú látàrí ètò ààbò tí ò péye nílùú, Sowore ní INEC ò ṣẹ̀ṣẹ̀ máa ṣerú ẹ̀. Ìdí nìyẹn tẹ́nìkan ò fi gbọ́dọ̀ gbọ́kànlé wọn pé wọ́n á ṣètò ìdìbò gidi, torí ìrírí tóun ti ní látẹ̀yìnwá nínú àwọn ètò ìdìbò tọdún 2015 tó jẹ́ ìdìbò kù ọ̀la ni wọ́n sún síwájú àti tọdún 2019 tí wọ́n sún síwájú tó sì jẹ́ ètò ààbò tó mẹ́hẹ̀ yìí náà ni wọ́n ń pariwo ẹ̀. Ó ti jẹ́ kóun mọ̀ ní tòun pé ká fi sẹ́nu ká dákẹ́ lọ́rọ̀ INEC, wọn ò ṣeé fọwọ́ ẹ̀ sọ̀yà rárá. Ṣe bẹ́yìn náà rí ohun tó ṣẹlẹ̀ lọ́sùn níbi tí INEC ti ń gbóṣùbà fún ara wọn pé àjẹbí idán ni ẹ̀rọ BVAS táwọn ṣẹ̀ṣẹ̀ gbédè yìí, pé kò ní í sí màgòmágó nínú ètò ìdìbò mọ́. BVAS ló ṣe ti bí, BVAS ló ṣe tọ̀hún. Pẹ̀lú ẹ̀ náà, ẹ wo àṣírí tó tú pé àdìjú ìbò wáyé láwọn ibì kan tí INEC náà sì gbà pé lóòótọ́ ni, tí wọ́n ní àpọ̀jù ìforúkọsílẹ̀ ṣẹlẹ̀ láwọn ibòmíì gẹ́gẹ́ bó ṣe wí. Sowore ní ti bóyá ẹgbẹ́ òṣèlú AAC òun máa lẹ̀dí àpò pọ̀ láti ṣàtìlẹ́yìn fẹ́lòmíì tàbí káwọn gba àwọn míín láàyè láti darapọ̀ máwọn, ó láwọn tí wọ́n ń lẹ̀dí àpò pọ̀ ajègbodò ni wọ́n, wọ́n ń wẹ́ni kúnra ni, irú ìró sì níborùn wọn, ìwà wọn jọra ni àjọṣe wọn ṣe wọ̀. Àmọ́ ní ti AAC tòun yìí, tó bá yẹ̀ lẹ́yìn People's Redemption Party tóun rí i pé àwọn náà jẹ́ ẹgbẹ́ òṣèlú olóòótọ́, ó láwọn ò lè bá ẹgbẹ́kẹ́gbẹ́ kan ṣe àṣepọ̀ àti àjọsọ rárá, kí ọlọ́mú dá ọmú ìyá ẹ̀ gbé ni o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.